Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti mẹ́nu bà ọ̀rọ̀ bí epo ṣe wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sọ pé ká máa dúpẹ́ nípa ìgbésẹ̀ yìí. Àwọn ọmọ ológun àti àwọn ọmọ ológun orí omi ni wọ́n ti kọjú ìjà síra wọn ní ìpínlẹ̀ Bayelsa. Ẹni tí ń ṣe agbẹjọ́rò ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ló ti pagi ìkìlọ̀ wípé kí wọ́n má fún ààrẹ orílẹ̀-èdè Tanzania ní àmì ẹ̀yẹ. Àwọn ará ìlú Ìkòyí Ilé ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àwọn kò sí lábẹ́ ìṣèjọba Ọba Ghandi. Ẹnìkan tó jẹ́ ó ti ronúpìwàdà nínú ẹgbẹ́ ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ló sọ pé òun ti pa ènìyàn tó kọjá 100. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Celtic ni ó ti gbé òṣùbà káre fún Kelechi Iheanacho fún àtìlẹ́yìn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé òun gbọ́ gbogbo awuyewuye àti ariwo wọn lórí bí owó epo ṣe ń gòkè sí ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì rọ̀ wọ́n ní pé kí wọ́n ní ìrètí àti wípé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wà lójú ọ̀nà àṣeyọrí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Bayelsa, níbi tí ó ti lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí ààrẹ ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé gbogbo ohun tí ẹ̀ ń sọ ni òun gbọ́ bí ìnira ṣe ń dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ owó epo, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká máa dúpẹ́ ní pé tiwa sì sàn ju àwọn orílẹ̀-èdè kan lọ, gẹ́gẹ́ bó ṣe mẹ́nuba orílẹ̀-èdè Kenya ní pé àwọn náà ó ní àwọn ìṣòro èyí tí wọ́n kojú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ pé ohun tí à ń kojú lónìí, àwọn ìṣòro tí à ń kojú lónìí ni yóò wá sí òpin ní ìgbà kan, tí a sì máa fi ayọ̀ ṣe gbogbo àwọn nǹkan. Bí ẹ kò bá gbàgbé, láti ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé ipò aláṣẹ ní oṣù karùn-ún ọdún 2023 ní àwọn ìgbésẹ̀ kan ti wáyé lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan tó fi mọ́ yíyọ owó epo, ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ológun orí ilẹ̀ àti àwọn ọmọ ológun orí omi ni wọ́n ti kọjú ìjà síra wọn ní ìpínlẹ̀ Bayelsa lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ìpínlẹ̀ Bayelsa lọ́jọ́ Ẹtì Friday, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ nínú fọ́nrán kan èyí tó ti gbòde kan níbi tí a ti rí awakọ̀ ọkọ̀ àwọn ọmọ ogun orí omi gẹ́gẹ́ bí wọ́n ṣe kọjú ìjà síra wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọkọ̀ kan tó jẹ́ ti àwọn ọmọ ológun ni wọ́n ti rí ẹnìkan èyí tí ó yọwọ́ ẹ̀ṣẹ́ sí ọmọ ológun orí omi, èyí tí ó fa ìjà láàrin àwọn ẹni wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ohun tó fa ìjà náà ni kò tí ì hàn sí ẹnikẹ́ni lásìkò tí ìròyìn jáde. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ibùdó kan sílẹ̀ níbi tó ti bá àwọn ènìyàn sọ̀rọ̀. Bí ẹ kò bá gbàgbé, nígbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Bayelsa láti lọ ṣe aṣọ lójú eégún àwọn nǹkan kan ní orílẹ̀-èdè ní ìpínlẹ̀ náà, tí ó sì ṣe ìlérí àwọn nǹkan bíi ìbádòwòpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ajìjàgbara agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ló ti ké sí ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga Nasarawa ní ìlú Keffi wípé kí wọ́n wọ́gi lé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ fi fún ààrẹ orílẹ̀-èdè Tanzania Samia Hassan ní àmì ẹ̀yẹ kan, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló ti tàpá sí ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọ ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde kan tó jáde ní òní, Fẹ́mi Fálànà pagi ìkìlọ̀ fún ilé ẹ̀kọ́ gíga náà wípé irúfẹ́ àmì ẹ̀yẹ yìí ni kò jẹ́ ìtẹ́wọ́gbà, tó sì dàbí ohun tó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí wọ́n ti kéde rẹ̀ wípé ẹni tí ń ṣe Ààrẹ orílẹ̀-èdè Tanzania yìí ni àwọn yóò máa fi àmì ẹ̀yẹ kan dá lọ́lá ní ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti wá sọ di mímọ̀ pé ààrẹ Hassan yìí ni ó ti wu àwọn ìwà kan nípa ti ìpànìyàn àti àwọn nǹkan èyí tí kò tọ́ láti fún ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ ṣe fún ní ilé ẹ̀kọ́ gíga náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ ṣáájú wípé àwọn nǹkan wọ̀nyí ó ti tó láyè ọ̀tọ̀ wípé kí ilé ẹ̀kọ́ gíga náà kí wọ́n má gbìyànjú láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ìlú Ìkòyí Ilé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò sí lábẹ́ ẹni tí ń ṣe Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni ó ti wà ní ìkàlẹ̀ fún ọdún 25 nípa ti ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn tí Ìkòyí Ilé yìí ni wọ́n sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Ṣọ̀ún kò lẹ́tọ̀ọ́ láti wá ṣe ìpàdé ní agbègbè ọ̀dọ̀ àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ṣẹ̀ wá láti ìlú Ilé Ifẹ̀ ní. Nínú àtẹ̀jáde kan tí Ọmọọba Sọ́líù Àyìndé àti àwọn aṣojú rẹ̀ fi léde lórúkọ àwọn ọmọ ìlú Ìkòyí Ilé nílé lóko, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ohun tí ó dàbí ìpàdé kan tó fẹ́ wáyé ní Ìkòyí Ilé ni kò jẹ́ èyí tí àwọn tẹ́wọ́ gbà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn kò sí lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n wá fi àkókò náà rọ gbogbo àwọn ọmọ onílùú wípé kí wọ́n gbégi dínà irúfẹ́ ìpàdé èyí tí ó ṣeéṣe kó máa wáyé pẹ̀lú ẹni tí ń ṣe Ọba Ghandi. Ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tó ti ronúpìwàdà ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ti pa àwọn ènìyàn tí ó kọjá 100 lásìkò tí òun wà lára ẹgbẹ́ Boko Haram. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú fọ́nrán kan yìí tí ó gbòde kan lójú òpó abẹ́yẹfò Twitter X, níbi tí ó ti ń sọ eléyìí di mímọ̀ tíyàn kan sì ti ń bá túmọ̀ rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé òun darapọ̀ mọ́ ẹgbẹ́ Boko Haram látìgbà tí òun ti wà lẹ́ni ọdún 10, tí òun sì ti pa ọ̀pọ̀ àwọn ènìyàn tí àkọsílẹ̀ rẹ̀ ju 100 ènìyàn lọ. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ wípé àti ìgbà kékeré rẹ̀ ni òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ Boko Haram, tó sì jẹ́ wípé àṣẹ ni àwọn ń gbà láti ọ̀dọ̀ àwọn àgbààgbà láti máa wo àwọn ìwà kan. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lákòótán wípé àwọn obìnrin tí àwọn bá mú níbi tí àwọn ti lọ ṣe ìkọlù, àwọn kì í pa wọ́n, wọ́n máa ń fẹ́ wọn ní tipátipá ni, nítorí àwọn kò ní obìnrin púpọ̀ níbi tí àwọn ń fi orí pamọ́ sí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho ní akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Celtic Martin O'Neill ti ṣe bẹ́ẹ̀ gbé òṣùbà káre fún àtìlẹ́yìn èyí tó ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà lásìkò tó wà lórí ìjókòó ìfarapa. Bí ẹ kò bá gbàgbé pé Kelechi Iheanacho ni ó gbá góòlù àkọ́kọ́ rẹ̀ wọlé ní ọ̀sẹ̀ tí ó kọjá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti na ikọ̀ agbábọ́ọ̀lù Dundee FC ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, láti sọ di mímọ̀ pé wọ́n yẹ fún àmì ẹ̀yẹ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé góòlù náà tún jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin fún Kelechi Iheanacho ní sáà tí a wà yìí. Ẹni tí wọ́n jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ tó sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n fẹ́ gbá lónìí ló sọ di mímọ̀ pé Kelechi Iheanacho ló jẹ́ agbábọ́ọ̀lù tó ṣe àtìlẹ́yìn fún àwọn akẹgbẹ́ rẹ̀ lásìkò tó wà lórí ìfarapa. Bákan náà, àwọn gbà ládùúrà pé kí ó má ní ìfarapa kó lè parí sáà yìí dáadáa. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ìṣe wa o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.